Pẹ̀lẹ́ láyé gbà, torí náà ṣàyè jẹ́jẹ́. Listen to me, ayé ò gbà kọ́lékọ́lé, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà, torí náà ṣàyè jẹ́jẹ́. Ayé yìí yé, ooh, yeah. Kálukú wá ṣe tirẹ̀, á ṣe tirẹ̀, á lọ. Ṣùgbọ́n ó kú róró, ó kú kórè èèyàn fi lé fún. Òkú róró kí n kó nìyànjọ. Ipò wa máa ti ní. Àbẹ̀ǹtẹ́ ní òkú òrò. Bó bá títí yóò máa yá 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 ní yé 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 yé. Àṣàyè jẹ́jẹ́. Oh, body, body, da, body, da, body, da, di, de, di, ba, ba, da, de. Oh, body, da, di, de, ba, ba, di, de. De, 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 da, de, de. De, de, ba, da, di, da. Listen to me. Ayé yóò gbà kọ́lékọ́lé, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà, torí náà ṣàyè jẹ́jẹ́. Listen to me. Ayé ò gbà kọ́lékọ́lé, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà, torí náà ṣàyè jẹ́jẹ́. What goes up will surely come down. Be careful. Ayé ń lọ sópin. Òkúròrò kóyọ̀jọ́. Ìgbà rẹ̀ o, ìgbà rẹ̀ lówùrọ̀ ni ó sọ balẹ̀ ó ti rí. Àdéhùn rẹ̀ ń kọ́ o, má gbàgbé àdéhùn o. Àdéhùn ó ṣe pàtàkì. Listen to me, Ayéfẹ́lẹ́. Ayéfẹ́lẹ́ o.
Hello, darling. My baby.
Stop bá mi ṣòro.
What's up? How you doing?
Ha, Uncle Níyì, ẹ sọ fún mi pé ọmọ tó fine báyìí wà lọ́wọ́ yín o. Ah, ah, àjẹpẹ́ mójú lọ sọ́jà nìyẹn.
Ẹ dad mi ni mo jọ.
Anyway, gbogbo àti ẹ̀wà ń sanjọ́ yẹn kọ́.
Ṣé lọ́jọ́ yẹn?
Ẹ.
A kàn gist ni.
And gist ni. Okay now.
All the same, all the same, ẹ jẹ́ àfihàn lẹ̀. Mommy, Níkẹ̀rẹ̀, girlfriend mi láti abroad.
Pẹ̀lẹ́ darling, ṣó wà?
Baby.
Yes, darling.
This is my stepmom I've been telling you about. Hmm?
Adéníyì, ó sọ pé step mom yẹn fine báyìí.
Hey, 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 baby, point of correction. Ṣé o ń gbọ́ mi? Ṣé o rẹ́ni tó wà níwájú mi yìí? Marry one as my stepmom o. This is my mom. Ṣé o ń gbọ́ mi? My love, my life, my everything. You understand?
Mo ti gbọ́. Ẹ bàbá.
Pẹ̀lẹ́, sórí ilé ní ilé ẹ o, feel at home, ṣó ti gbọ́? Mo dẹ̀ rí pé o ti mú nǹkan ready, kí ló fẹ́ jẹ?
Anything tẹ́ bá ti fún mi.
O sure, bò má worry, mo ń bọ̀.
Mo jẹ́rìí. Your mama. Mo jẹ́rìí. Sit down, sit down. So, how you talk?
Dẹ̀ǹdẹ̀, but kí ló wrong gangan nínú wípé mo lọ wo ọmọ mi? Àkọ́bí ọmọ mi mà là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Ẹ́.
Ṣé àkọ́bí ọmọ ló lọ wo àbó lọ wo ọkọ àárọ̀ ẹ̀?
Ah, Dẹ̀ǹdẹ̀. Ah, ah, àṣé nǹkan tó ń ṣe ẹ́ gangan ló ṣẹ̀ṣẹ̀ sọ jáde yìí. Ó má jẹ́ káyé bẹ́ẹ̀ gbọ́. Ah, lẹ́ni tó jẹ́ wípé ó ti lé ní 30 years mo ti fojú mi kàn. Ah, ló wá ń sọ pé ó lọ wo ọkọ àárọ̀, ó lọ wo kiri kan. Àpò Dèndé, kí ló dé tó gbé aṣọ owó tó gbé yẹn wọ̀ kọ̀kọ̀ kan gan-an?
Kí ló ń sọ lẹ́nu tí ó dùn? Ṣó yẹ kí wọ́n lọ síbẹ̀ rárá? Ṣó yẹ kó lọ?
Ó tún wá fẹ́ ṣe paríparí ẹ̀, ó gbọ́mọ tèmi lẹ́yìn.
Ah. Ọmọ ẹ̀ ṣe bọ́mọ mi náà ni? Jọ, right tó ní lórí àwọn ọmọ yẹn lèmi náà ní lórí wọn. Àjọ bí wọn ní now. Ah ah, ó dáa o, ó ṣe pé ọmọ mi lọ́mọ àlè, mo ti gbọ́, but jẹ́ kó máa rókì láyà èmi àti ẹ̀ ibi tán máa lè wà. Àmọ́ jẹ́ kémi sọ fún ẹ, kò séèyàn kankan tó lè lé àwọn ọmọ mi lára mi, kò sí.
Ó lọ wo àkọ́bí ọmọ ẹ̀. Bàbá àkọ́bí yẹn kó 2 million fún ògbà. Ó ń bọ̀ nílé. Ló ń lọ wo àkọ́bí ọmọ. Wọ́n wo lọ má bọ́dá ní wèrè ló rò pé wà ń di ẹ̀kọ́. Ah, ó mà ga o, mo mà gọ̀ o. Apá oko tútù ó tu ọkàn mi lára. Ìyá àkọ́bí. Ṣe.
Pẹ̀lẹ́, ṣé lọ́fíà ni? Ṣé dáadáa ni? Ilé ńkọ́? Jókòó, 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 kọ́ máa síra. Mọ́mí àti dáàdì kọ́ mẹ́?
Àlàáfíà náà wà, wọ́n ní kí n máa kí n sà.
Pẹ̀lẹ́ fún ọ náà. Má bínú, gbogbo ẹ̀ méjèèjì tán sọ pé o wá sílé pé o bá mi. Àti jẹ àti mu ni wọ́n bá káàkiri. Àbọ̀mọ̀ ìgbà tá a wà léwèléwé dùn mọ́. Ohun tá a bá ṣe sílẹ̀ ń sìn, òun lẹ́yìn máa dé bá, torí wàhálà tí iná ni mo bá káàkiri. Directly or indirectly, ìwọ náà ti di part of the family.
Sure.
Bẹ́ẹ̀ sà.
Yeah, anyway, èmi ò ní much láti sọ. Àwọn tí wọ́n nílé, wọ́n ti fàṣẹ sí pé ẹni tí ó mú àwọn ni. Who am I to say no?
Àbí?
Mo fẹ́ kó feel at home. Gbogbo nǹkan tó bá fẹ́, ìwọ bèrè lọ́wọ́ ọkọ ẹ̀. Tí ó bá bí ẹ, tí ó bá dáhùn, má hesitate láti bí mi o. Ìwọ kan try mi níjọ́ kan pé ẹ jẹ́ wo bàbá ọkọ mi bóyá rọ́ ló ń pa àbó òótọ́ ni. You just try me. Eh? Kò sí wàhálà. Feel at home o. O ti gbọ́?
Ẹ ṣé sà.
Dẹ́ni ti ròyìn ẹ púpọ̀. Ó sọ pé gbogbo àti wàhálà abroad náà, gbogbo bẹ́ẹ̀ jọ ń ṣe lórí sí pé assistant lọ́tún lọ́sì. Fún abóṣe láti rí nìyẹn. A máa fi ọ̀tún wé òsì, á fi òsì wé ọ̀tún ni lọ́wọ́ máa fi mọ́. O ò lè ṣe báyìí. Àjọjọ́ wọ́kàn gbẹ́rù lórí. Mo mọ̀ pé the little year tẹ́ lò pẹ̀lú ara yín pẹ̀lú ẹ tún dé Nàìjíríà báyìí náà. Ọlọ́run bá láǹdí lọ tí wọ́n sọ pé ó dáa kò burú, ó tún ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín. Understanding yẹn ti wà ń bẹ̀. Àbí?
Bẹ́ẹ̀ni.
Nǹkan tẹ́mi kàn fẹ́ by this time next year kémi kàn máa rí ìbejì ní tèmi.
Amen. Amen.
Ṣé o promise mi nìyẹn? Ọbẹ̀ báyìí ni kò jẹ́ ká ṣe mi òun ṣe olójoro. Ọkùnrin kan, obìnrin kan. Ṣòwò náà lè máa rẹ tó máa bẹ wọṣọ tiẹ̀ náà.
Ẹ ṣé sà. Thank you, sir.
Ẹ má worry. Ọlọ́run á gbàdúrà wa. Ẹ máa lọ síbi tí ẹ lọ tí kò sí problem.
Thank you, sir.
Ilé yìí ilé ẹ̀ ni o. O ti gbọ́?
Yes, sir.
By this time next year, twins ni mo expect.
Amen.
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 Okay, sir. Thank you, sir.
Just see me. Tómi bá ti fẹ́ tán, call attention mi.
Okay.
We are very close to you. Ẹ pẹ̀lẹ́, madam. Ẹ pẹ̀lẹ́.
I'm sorry. Ẹ káàbọ̀, daddy.
How are you?
Fine, sir. Báwo ṣe máa ń jókòó síbẹ̀?
Sit down. Pẹ̀lẹ́.
Dẹ̀yìndé. Dẹ̀yìndé. Dẹ̀yìndé.
Mo ń dáhùn.
Tí mo bá fi bá báyìí lọ, ìyà ò ní jẹ àwọn ọmọ mi o. But you will regret it.
Meaning what? Ìtumọ̀ yẹn, Láìdé. Ha, gbọ́nà ṣé O lọ síbì kan tí wọ́n sọ wípé mi ni mò ń ṣe ẹni. Ẹ́ ah ah, Láwùnmí, ṣé o gbọ́ ọ̀rọ̀ tó jáde lẹ́nu mọ́mí ẹ̀?
Daddy, it's okay. Ẹ ṣe ẹ̀ka máa gbàdúrà fún wọn kára wọn ba lè yá. Ẹ jọ̀ọ́.
Ok, mo fẹ́ rí dókítà.
But ìgbà wo ló wá sick ló wá fi di ọ̀rọ̀ admission hospital? When?
Ẹ wo ẹ̀gbọ́n, 3 days ago ni mummy kan lórí ń fà wọn, àdẹ̀gbẹ́ wọn lọ sí hospital. Ó dẹ̀ dùn pé doctor ń dá wọn dúró. Ó dẹ̀ di pé case wọn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní worsen débi pé ordinary headache dẹ̀ bẹ̀rẹ̀ sí graduate oríṣiríṣi nǹkan. Mummy wà okay rárá o.
Just like that?
Ọlọ́run.
Okay, hospital wo ló wà?
Private hospital náà lọ wà. Condition mummy ó.
Fún mi lé minute, mo bọ̀.
Ṣe.
Adénìkẹ́, ó ní ó yẹ lẹ́nu tó fi rí mi, ó láti rí bẹ́ẹ̀. Sórí ẹni tó gbé mi dìde, èèyàn tó wúwo gan ní ọwọ́ mi ni. Sórí ọ̀nkú Adéníyì tó ń wò yẹn, èèyàn tó dá gan ni o. Ẹni tí gbogbo obìnrin ń gbàdúrà báyìí pé kó tiẹ̀ gbé òun sílé gẹ́gẹ́ bí aya ni. Torí pé kí ni, ó wà caring. Tọkùnrin bá dẹ̀ ti wà caring, kí ló tún kù?
Kò sí nǹkan kan.
Mo wá fẹ́ kó ṣe kí ni, kó fi ara ẹ̀ kó fi balẹ̀. Tó bá kù díẹ̀ káàtó, kó jẹ́ kémi gbọ́. Kò ṣe tí mi ò lè bá sọ̀rọ̀, èmi àti wọn close gan. Màá bá wọn sọ̀rọ̀. Ṣó ti gbọ́, my dear?
Ẹ ṣé gan ma. Ọlọ́run dẹ̀ ń jẹ́ kárí wàhálà lágbára Ọlọ́run. Èmi náà nífẹ̀ẹ́, òun náà dẹ̀ nífẹ̀ẹ́ mi. Tí gbogbo ẹ̀ bá ṣe ń jẹ́, màá jẹ́ kẹ́ ẹ gbọ́.
Kò sí wàhálà.
Ẹ ṣé gan ma.
Kò ṣe. Anyway, nǹkan tí kò ní kí wá bẹ́ẹ̀ sọ náà nìyẹn. Jẹ́ kí mi tètè máa lọ kí ọkọ mi tó dé tó nífẹ̀ẹ́ kó ṣáájú mi délé.
Àfìgbà tí mo ní kẹ́ ẹ jẹun tẹ́lẹ̀ jẹun.
Wo darling, má worry. When next bá wá, màá jẹ, màá mu, kódà gan màá tún sùn pàápàá. All right, sweetie. Ó ṣe kó.
Ọmọ mi, ẹ pẹ̀lẹ́. Báwo lára yín?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àmọ́ bákan náà ṣe ni.
Ẹ lágbára Ọlọ́run, ẹ ọ̀rọ̀ yẹn á yá aṣọ gbọ́.
Àmín.
Ẹ ṣáà lọ́wọ́ oògùn tó prescribe fún yín. Ẹ pẹ̀lẹ́.
O ṣé ọkọ mi. O kú àbẹ̀wò mi o. Lágbára Ọlọ́run, ìwọ náà àrọ́mọ dúró tì.
Àmín. Àmín.
Olúwakáyọ̀dé. Fún mi lọ́wọ́. Adéníyì.
Mummy.
Olúwakáyọ̀dé rèé o. Àbúrò ẹ̀ ni. Tọ́jú ẹ̀. Bàbá kan náà, ìyá kan náà ló jọ bí yín. Èmi ṣáà ni mo bí yín. Obìnrin ló dẹ̀ máa ń mọ bàbá ọmọ ẹ̀. Obìnrin ló mọ bó ṣe ń sun ọ̀run ẹ̀ o. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tó bá délé, kó béèrè lọ́wọ́ bàbá ẹ̀. Òun náà mọ̀ sí.
Ẹ pẹ̀lẹ́ o.
Olúwakáyọ̀dé, bá mi wo inú báàgì mi yẹn. Wàá rí envelope funfun kan níbẹ̀. Kó bá mi wá.
Pẹ̀lú.
Ṣé Adéníyì,
Mummy.
tó bá délé, kó fún bàbá ẹ̀ ní envelope. Bá mi sọ fún wípé kó kà kó dẹ̀ wá láti inú ọkàn ẹ̀ láti dáríjì mi.
Ẹ wo mummy, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Ṣebí kí n ti fún daddy envelope yìí ni. I will do just that, eh? Ẹ̀yin relax, eh? And I'm assuring pé ara yín máa yá. Ṣẹ gbọ́? Káyọ̀dé, ibo ni office doctor tó ń treat wọn?
The normal office tó ń lò yẹn náà.
Ok, mo fẹ́ yọjú sí doctor, mummy, mo ń bọ̀.
Mummy, ó ti tó.
Akínọlá.
Bàbá.
Sórí bọ̀bọ̀ tó wọ́n níjọ́ sí pé o gbọ́dọ̀ di pẹ̀lú Tọ́pẹ́. Ǹjẹ́ o believe pé àwọn méjì yìí ríra wọn?
Láíláí, wọn bí ẹ̀dá.
Láíláí, jẹ́ sọ fún ẹ, ó máa ń sun room ẹ̀. Ó jẹ́ ṣeéṣe pé ó máa sun bẹ̀ lálẹ́ torí mo rí wọn about few hours ago.
Bọ̀bọ́ yóò lọ́rọ̀ gbọ́ o. Pẹ̀lú mo ṣe wọ́n ẹ̀ tó. Bọ̀bọ́ yóò lọ́rọ̀ gbọ́ o. Bàbá, you no worry.
Okay, I'm hook up my later. Yẹ kí mi dé arcade mbẹ.
I'll sort myself. No wahala.
Pẹ̀lẹ́, báwo ni ara ẹ̀, ọkọ mi? Pẹ̀lẹ́ Àyìnkẹ́. Ọlọ́run á fún ẹ lálàáfíà. Bàbá Láwùnmí, báwo dẹ̀ ni bí ṣé wọ́n ń ṣètọ́jú ẹ̀ dáadáa?
Wọ́n ń tọ́jú ẹ̀. Ibi náà là ń lò láti ìbẹ̀rẹ̀ hospital tá à ń lò rè.
Ẹsẹ̀ ẹ̀ tó fi débí náà ló máa fi padà sílé láyọ̀ àtàlàáfíà.
Àmín.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Màmá Láwùnmí, mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bi ẹ́. Inú mi dẹ̀ dùn pé màmá wà níbí torí ọ̀rọ̀ yẹn máa fẹ́ kó ṣojú wọn. Màmá Láwùnmí, kí ló dé tí àwọn tó ń kó mọ́tò fún wa, kí ló dé tó sọ fún wọn pé kó má kó mọ́tò fún wa mọ́? Kí ló ṣẹlẹ̀? Torí mo ti ṣèwádìí o, wọ́n dẹ̀ ti sọ fún mi pé ìwọ ló wà ń díẹ̀, ìwọ ló ní kán stop ẹ̀, kán má kó mọ́tò yẹn ránṣẹ́. Màmá, gbogbo owó tí mo ní lákàntì pátá ni mo transfer sáwọn ẹni tá à ń sọ yìí o. Mi ìwà mọ ohun tó ṣẹlẹ̀ tí ìyá Láwùnmí ṣe ń láti sọ fún ẹ pé kán kó owó dání, kán má kó mọ́tò ránṣẹ́. Ìyẹn ni mo ní kí n bí pé kí ló lè fà á.
Bàbá Láwùnmí, bó bá tiẹ̀ ṣe sùúrù, àbí kí ló dé tó ń hùwà bí ẹni tó jẹ́ wípé ọ̀dájú èèyàn ní láyé yìí? Ara ìyàwó ẹ̀ ò yá. Èyí tó máa ma fi gbàdúrà pé kọ́lọ́run jẹ́ kára ìyàwó ẹ̀ kó yá láyọ̀ àtàlàáfíà, ṣé n tó yẹ kó gbé kó láyà nìyẹn? Ẹ́?
Ṣé wà ọ̀dájú lélẹ́yìí tí mo ṣe yẹn?
Ìwọ dájú ni o, bó bá mọ̀ o.
Owó àti mọ́tò tí wọ́n wá kọ̀ tí wọn ò kó ránṣẹ́ ńkọ́?
Ẹ bá kàn bí ẹ lọ sọ yẹn ní ọ̀rọ̀ ilé èèyàn kì í sọ ní ìta.
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Ẹlẹ́jàre Àyìnkẹ́.
Lágbára Ọlọ́run wà gbádùn, kò ní mẹ́mìí dání.
Àmín.
À sọ ilé. À sọ ilé.
Pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́ Àyìnkẹ́.
Torí
Àbò fẹ́ nǹkan kan ni.
mo fẹ́ nǹkan torí ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà, màmá.
Àní
Mo ti gbọ́, mo ti gbọ́. Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ.
Bàbá Láwùnmí.
Gbogbo ìgbàlẹ́jẹ̀ mi ń rù, èmi ni mo kàn dẹ̀ mọ bí mo ṣe ń mú wálẹ̀.
Ẹ̀jẹ̀ ò ní ru Ọlọ́run ní ru.
Mi ìfẹ́ kó àwa méjèèjì jọ sùn nígbà kan náà ni.
Òótọ́ ni ṣá. Ọmọ yìí sùn bí nìyẹn o. Òótọ́ ni ṣá. Ó ti ṣe fàájì lọ lóríṣiríṣi. Ọmọ ló máa wá dé wá kì í mọ́lẹ̀, á ṣe jákujáku. Bí èmi gan kì í ṣe ń ṣe.
Yẹ kí n ṣe nǹkan fún bàbá yìí o. Yẹ kí bàbá yìí regret nǹkan tó ṣe yìí o. Yẹ kí n ṣe nǹkan ńlá gan.
Oh, yeah. Orogún ọkọ. Listen to me. Ayé ò gbà kólekóle. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà. Torí náà ṣàyè jẹ́jẹ́. Listen to me. Ayé ò gbà kólekóle. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà. Torí náà ṣàyè jẹ́jẹ́. Ayé yìí yé, ooh, yeah. Kálukú wá ṣe tirẹ̀, á ṣe tirẹ̀, á lọ. Ṣùgbọ́n ó kú róró, he. Ó kú kórè èèyàn fi lé fún. Òkú róró kí n kó nìyànjọ. Ipò wa máa ti ní. Àbẹ̀ǹtẹ́ ní òkú róró o. Bó bá títí yóò máa yá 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 ní yé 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 yé. Àṣàyè yẹyẹ. Ó bàdì bàdì dá bàdì dé dá bàdì dé dì dé dé di bàbá dé. Ó bàdì dé dì dé bàbá dé dé. Dé bèrè tá bèrè. Listen to me. Ayé yóò gbà kólekóle. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà. Torí náà ṣayé jẹ́jẹ́. Listen to me. Ayé ò gbà kólekóle. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà. Torí náà ṣayé jẹ́jẹ́. What goes up will surely come down. Be careful. Ayé ń lọ sópin. Òkúròrò kóyànjọ. Ìgbà rẹ̀ o, ìgbà rẹ̀ lówùrọ̀ ni ó sọ balẹ̀ ó ti rí. Àdéhùn rẹ̀ ń kọ́ o, má gbàgbé àdéhùn o. Àdéhùn ó ṣe pàtàkì. Listen to me, Ayéfẹ́lẹ́. Ayéfẹ́lẹ́ o, stop bá mi ṣòrògùn. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Òrògbọ́n kan. Listen to me. Ayé ò gbà kólekóle. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà. Torí náà, àṣàyè jẹ́jẹ́. Listen to me.
Àwọn ni sir.
Orogún.
Ẹ káàsán sir.
Ẹ káàsán.
Ẹ káàsán sir.
Ẹ káàsán.
Yes, sir. Yes, sir.
Yeah, how do I help you?
Láti rí police station láti wá, sir.
Àwa láti wá arrest ọmọ yẹn Akínọlá ni, sir.
My son.
Yes, sir.
Kí ló ṣe?
Ẹ sir, òfin ò gbà wá láyè láti sọ nǹkan tó ṣe fún yín. Tẹ́ bá dàgọ̀ wa, ẹ máa mọ nǹkan tó ṣe. A dẹ̀ ti fa àwọn èèyàn ṣọ́, wọ́n ti jẹ́ kó yé wa pé ó wà nílé báyìí báyìí.
Akin. Akínọlá.
Yes, Dad.
Ọlọ́pàá, òun nìyẹn, òun nìyẹn.
Akínọlá, You're under arrest.
Kí ni mo ṣe?
Oya, move.
Daddy, ẹ má yẹ kọ́ mú mi. Yé! Daddy, ẹ̀ ń wò mí.
Hey!
Daddy! Daddy! Daddy!
Move.
Go and lock the gate. Go and lock the gate.
Yes, sir.
Am I dreaming? Ṣé mo lálàá ni?
My dear, ṣe fẹ́ gbọ́? Gẹ́gẹ́ bí àmọ̀ràn ọmọdé ti tèmi, ṣe ọ̀pẹ́ yìí náà lè sọ wípé mummy Déníyì pé gbogbo àtẹjọ́ fi wà pé wọ́n fi dúdú pé funfun fún yín, pé olóòótọ́ èèyàn ni wọ́n. Tẹ́yìn náà bá dẹ̀ tún wò dáadáa, lẹ́tà ti sọ pé ẹ̀ka bẹ́ẹ̀ ṣe sọ fún èmi, èmi ò rí èyí tí òun ṣe òótọ́ kankan nínú ẹ̀ o. Tó bá dẹ̀ jẹ́ pé uncle tó máa ń wá uncle Déníyì wá síbí báyìí, darling, má jẹ́ ń tàn yín, wọ́n jọra wọn o. Ṣó ń yé yín? Àmọ̀ràn tèmi, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ gba ọmọ yẹn wọlé. Àmọ́ èyí tó jẹ́ olú ọmọ nínú gbogbo ọmọ tó wà nílẹ̀ yìí, ṣé èmi náà bímọ fún yín? Ẹ wò, Ọlọ́run má yẹ ká sọ olú ọmọ nù o. Ẹ gbà wọlé, àmọ̀ràn tèmi nìyẹn o.
You said it all. Ọlọ́run á wà pẹ̀lú wa. Sórí láti ọjọ́ tí mo ti fẹ́ ẹ, mi ò kábàámọ̀ rí. Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé mi ní kábàámọ̀ lágbára Ọlọ́run. Àwọn tó bí ẹ, èèyàn rẹ ni wọ́n. Wọ́n bí ẹ dáadáa, ìwọ náà tún wá tún ara ẹ bí. Ṣàṣà obìnrin ni wọ́n lè sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí fún. Àfàìmọ̀ kó má jẹ́ pé èṣù ló máa padà end ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n tí ẹ ò rí bẹ́ẹ̀, ó fi hàn ẹ́ pé tó bá sọ pé ìfẹ́ òdodo, ìfẹ́ àtinúwá ò ní. Gẹ́gẹ́ bó ṣe wá sọ pé ó bí ọmọ fún mi, àti ìwọ àtàwọn ọmọ tíbí tó bí àtàwọn tọ̀hún náà, pẹ̀lú ìrọ̀rùn lòrùn fi ń yọ o. Pẹ̀lú ìrọ̀rùn ní òṣùpá fi ń yọ, wọn kì í mọ̀nira. Nígbà tí ayé bá ń jẹ́ ayé ò ní mọ̀nira lágbára Ọlọ́run.
Àmín o, àmín Ọlọ́run, àmín Ọlọ́run, àmín.
Mi ì ní regret láyé mi tó ń fẹ́.
Ẹ ṣé. Ẹ ṣé dáadáa.
Wọ́n ní wọ́n máa charge wọn lọ sí court ni o. Àmọ́ before anything, wọ́n ní ká lọ wá bá ṣe máa sanwó operation wọn tí wọ́n ti super glue sí lójú.
But mo sorry gan, Akínọlá stupid gan. Àwọn ọ̀nà àti ló máa mú super glue, ó máa lẹ̀ mọ́kùnrin ẹgbẹ́ ẹ̀ lójú torí obìnrin. Ṣé obìnrin tán lù ní àbí ṣé that lady táwọn sọ̀rọ̀ nípa ẹ̀, ṣé òun nìkan ló tó dé ẹ̀dá ni? Ṣó fẹ́ fọ́ lójú ni?
Police station ló wà?
Ìrè police station ló wà.
Ìrẹ́ police station. Kò sí problem. Èmi á yọjú síbẹ̀. Kí n mọ bí má ṣe gba bail ẹ̀.
Ẹ máa yọjú síbẹ̀.
Oh, thank you.
No, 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 don't thank me. Eh? It's my responsibility. Ṣèbá àbúrò mi ni.
Ẹ máa yọjú síbẹ̀. I'm sorry o, kálí left to èmi ò máa ní kó ṣì wà bẹ́ẹ̀ ni o. Wọ́n ti sá ṣé nǹkan tó ṣe yẹn dá ni? Ó mú super glue, ó lẹ̀ mọ́ èèyàn lójú. Ok, kálí mi lọ lẹ̀ super glue mọ́ lójú àwọn òfin àbí ìwọ kan mú super glue, wọ́n kó yọ̀ wọ́n lè fọ́ ni.
Brother na ẹ̀gbọ́n.
It's my brother ni wọ́n lọ ṣe kó ṣe.
Káyọ̀, it's enough, eh? Màmá mi máa ṣe yanjú gbogbo ẹ̀. Wait for me, I'm coming.
Okay.
Ok, o tọrọ lọ́rọ̀ tí o mọ̀ pé nǹkan tó ṣe yẹn ò dá sá. Ok, o mọ̀ pé ẹ lè fọ́ lójú. Tàbá ń sọ fún ẹ kújọba jẹ́ wèrè ni. Gbogbo nǹkan ẹ máa wá ṣe ń rìn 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 rìn. Bàbá yín ló máa kọ́ lówó àbí? Èwo náà abẹ́ lórí èsì.
Ó ga ọ, mi ò lè parọ́ fún yín, mi ò rí irú ilé rí. Ó fẹ́ fọ́ ojú bọ̀bọ́ yẹn tán pátápátá ni, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run, wọ́n ní kò affect ẹ̀yìn ojú ẹ̀.
Ah, thank God for that. Ah, a dúpẹ́ fọ́lọ́run. IPO.
Yes.
Kílẹ̀ ń wá rò ìpalẹ̀ ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí báyìí?
Actually, number one, DPO ti gbọ́ sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, ṣùgbọ́n nǹkan tá a máa kọ́kọ́ ṣe ń sìn ni pé ẹ kọ́kọ́ lọ sótú kẹ́ lọ settle bill operation ojú bọ̀bọ́ yẹn. Lẹ́yìn ìgbà yẹn, Bóyá inú àwọn ẹbí ẹ̀ ó máa rọ̀, then àwa mọ̀ nǹkan tá a máa ṣe sí i.
Okay, I will do that. Ìyẹn ò ń ṣe problem rárá. IPO, mo appreciate yín gan, ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Báwo lẹ ń ṣe jẹ́ sí boy yìí náà?
Àbúrò mi ni.
Àbúrò yìí ni?
Yes.
Ẹ ní ìdá tí máa bá sọ̀rọ̀ gan o. Ẹ ní ìdá tí bá sọ̀rọ̀ gidigidi because tí ọ̀rọ̀ yìí tó bá jẹ́ pé ó jù báyìí lọ ni, èyí tá à ń jókòó sọ yìí kò lè wáyé o, àní máa sọ rárá. But all the same.
Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yeah, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. IPO, ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you so much, sir.
Okay, sir.
Okay, ẹ ṣé.
Okay.
But Daddy, wọ́n ti ṣe fẹ́ lọ dúpẹ́ lọ́wọ́ àwọn people yìí náà. Tí ò bá ń ṣàwọn ni, ọlọ́mọ ẹ̀kẹ́gbọ́n mi lọ sẹ́wọ̀n.
Lọ dúpẹ́ lọ́wọ́ àwọn ta ni? Mo ní lọ dúpẹ́ lọ́wọ́ àwọn ta ni? Èmi ò lọ síbi kankan.
But Daddy, kò dáa.
Kí ni ó dá? Ṣé mo rán wọn iṣẹ́ ni? Mo gbéṣẹ́ rán wọn ni? Òòrè wọn ṣe ni wọ́n ṣe. Mi ò rán wọn iṣẹ́ kankan. Àti pé mi gan ń ṣe oore tí wọn ò dúpẹ́ lọ́wọ́ mi. Àìmọye ẹni tí mo ṣe oore fún tí ò dúpẹ́. Ẹ wo, mo sì dúró lórí ìpinnu mi. Àwọn ọmọ tèmi o, wọn ò lọ bá kan síbi kankan. I don't see them as members of my family. And you should not either see them like one. Okay?
Ọmọ Daddy, kò dáa o.
Please take your leave. Take your leave. Ìta. Take your leave. Nǹkan tí ó dá ń bẹ̀.
Alhamdulillah. Alhamdulillah Rabbil Alamin. Gbogbo láyé ká máa dúpẹ́ fọlọ́run bá ní. Adéníyì Olúwakọ Ayọ̀dé.
Sir.
Ọ̀nà ọpẹ́ mi pọ̀. Nígbà kan rí, mo kàn rò pé wọ́n nìkan ṣó ní Dáúdù tí mo ní nínú ilé mi ni. Not knowing pé ẹ̀yin méjì lè jẹ́ àròlé fún mi láti ọ̀dọ̀ màmá yín. Káyọ̀dé, mo mọ̀ pé bí ìbá ju gbólóhùn kan àbí méjì, màmá àti sọ nípa ìgbésí ayé mi àti ẹ̀ lójú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Daddy, mummy sọ oríṣiríṣi fún mi nípa yín. Àmọ́ ṣe rí, Daddy, anytime tí n bá ti wà nílé báyìí, tí mò ń rí ẹ̀gbọ́n mi, mo máa ń ní feelings pé ilé mi mo wà.
That's good.
Mo máa ń rí ní rí pé mo wà láàárín ẹbí mi.
That's good. Ọlọ́run ní báyọ̀ wá jẹ́.
Àmín. Àmín.
Inú mi dùn for that statement. Ìyẹn ni àwọn olóyìnbó ń sọ pé blood is thicker than water. Wọn náà káàbọ̀ sínú ẹbí ẹ̀. Ṣùgbọ́n nǹkan kan ni mo fẹ́ jẹ́ kí o mú dání, Káyọ̀dé. Sórí your stepfather, má rí ní rí ẹni burúkú o. Rí ní rí wípé bàbá tó bí mi ló jẹ́. Ó easy fún màtá ń sọ́npa yìí nígbà tó kéré láti fọwọ́ di ẹ nímú báyìí nígbà tí màmá ẹ̀ wà ń balùwẹ̀ pé kó má jẹ́ èèyàn láyé. Ṣùgbọ́n kò ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀. Tó bá rántí yẹn alone, gbogbo ohun tí èèyàn fi ń take care bàbá láyé ni mo fẹ́ kó máa ṣe fún un. Èyí tó tẹ̀lé, àtiwọ́ àti ẹ̀gbọ́n ẹ̀ Déníyì, àwọn àbúrò yín méjèèjì tí ìyá yín bí lé yín, ẹ má rí wọn nírìí pé bóyá ọba kan o. Ẹ rí wọn nírìí pé èmi ọmọ Agúnlóyè ni mo bí wọn. Mo rò pé nǹkan tí mo sọ yẹn.
No, Dad, there's no problem about that.
Yes.
Most definitely we'll take care of them. Nítorí whether we like it or not, responsibility wa ni. Àbúrò wa lọ́jẹ̀, we can't push them away. Kò possible. Ẹ lè trust me fún yẹn.
Thank you very much. Thank you very much. You see, ṣẹ́rí nǹkan kan tí mo rí ní ọ̀rọ̀ ya yín. Tó bá ń sọ wípé obìnrin tó ní òótọ́ láyé, èmi máa fọ́ sọ ẹ̀ pé she's one. Ó easy fún màmá yín láti sọ fún ẹni tó lọ fẹ́, according to what I read in the letter, wípé ó lóyún fún bọ́, ó jẹ́ kó mọ̀ ẹ́ pé oyún tó wà nínú mi yìí, ọkọ mi tí mo fẹ́ fi sílẹ̀ yìí mà ló ní. That one alone ní ọ̀dọ̀ Ọlọ́wọ́n Ọba, ó ní mark. Ọlọ́wọ́n àdẹ̀jẹ́ kó wà lè jẹ́rán torí ẹ̀, torí tí obìnrin bá ní òótọ́, ó ṣe pàtàkì o. Gbogbo atajọkùnrin ó jẹ́ òkùnkùn la ná. Ohun tóbìnrin bá sọ fún wa ni ta ni wá. Òyìnbó kan sọ ayé di nǹkan mi pé à ń ṣe DNA test, à ń ṣe kíní kan ìgbà òyà sí no. Ẹ jẹ́ ká gbìyànjú ibẹ̀ ẹ̀ kọ́ la lọ́sìn bọ́ bí ba ṣe dùn mọ́ mínú tó Káyọ̀dé bí kó má jáde kó nulẹ̀ yìí ni.
Daddy, ìyẹn ò ní àní-àní. Mo ti délé mi, mi ì lẹ́rù kankan lọ́dọ̀ wọn bẹ́ẹ̀ mọ́, mo ti wà nílé mi báyìí. Àbí ẹ̀rù?
That's right.
Babaláwo gọ̀ǹgọ̀ sórí tó bá yẹ pé a mọ̀ pé ó ti ń dá gbogbo ọgbọ́n àrékérekè ń tẹ́lẹ̀ ni, àwa náà wà ní mọ̀ ìkan tá a ṣe sí. Ṣùgbọ́n sórí bí ewúrẹ́ bá fọdún 3 làgùn mọ́ kì í bọ́ sọ́wọ́ alápàtà ni, kò sí àbújá kankan lọ́rùn ọ̀pẹ o. Sọ wá dé kí ni ọwọ́ mi yìí, ọ yà sí lẹ́ẹ̀mẹ́ta báyìí lórí ìdùbúlẹ̀ àìsàn tó wà náà ni ó ti ṣe gbogbo nǹkan tó fẹ́ kó ṣe fún ẹ pátápátá. Ọtí ń gbàlàyé mi, ṣùgbọ́n torí kò sí ọgbọ́n kankan tá a máa dá sí, yóò padà fàyè náà ni. Ó yẹ yọ bẹ lára mu ọ, yọ jẹ fún ọ, yóò ṣiṣẹ́ fún ọ. Ẹ ṣe.
A ní kò tí ju 5 minutes ago lọ sí ẹ̀. I don't know. Ẹ ṣáà máa pẹ́, ẹ má pẹ́ sẹ́. Okay.
Daddy.
Yeah. Daddy. Kí ló ṣe?
Daddy, Daddy, Káyọ̀dé ló pè mí sí. Ó ní mummy ti kú. Mummy ti kú.
My God.
God, God.
Dúnà. Ṣé bẹ́ẹ̀ náà ni àìsàn mi yẹn le tó ni?
I don't know. I don't know. Daddy, mo mọ̀. Ordinary headache. Ó ní ó dẹ̀ gbé wọn lọ sí hospital, ó check wọn, ó admit wọn, and then wọ́n check wọn from headache, ó dẹ̀ di wọn kú. I don't know. Mo mọ̀.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ha. Ṣé bí wọ́n ṣe ń kú náà nìyẹn ṣá? Ẹ́? Denny, that's okay. Ọ̀bọ̀, ó ní láti bara jẹ́ jù. Oh yeah. Tí wọ́n bá bara jẹ́ báyìí, àwọn àbúrò yìí ń kọ́. Just have to, no. Ìwọ kò ṣàgírí. Ó ti yẹn, ò ní láti ké àdúrà lókù tẹ máa gbà fún màmá yín pé kí Ọlọ́run bá láti lọ kó fi darí ẹ̀ṣẹ̀ jì, kó tẹ sáfẹ́ rẹ̀. Ó ti bọ́. Ibo ni àbúrò ẹ wà?
Ìgbà tó pè mí láti hospital, mo ní kó dúró dè mí bẹ́ẹ̀ ni sir.
Alright, ó yá, lọ bounce right now. Tó bá ti débẹ̀, jẹ́ kí n gbọ́ bá wá fẹ́ ṣe everything sí. Kó pè mí láti bẹ̀.
Yes, sir. Yes, sir.
Sọ fún driver jẹ́ kó gbé ẹ lọ, don't drive.
Okay, I will.
All right?
Mo ti gbọ́, sir.
Ah, ṣe mi lẹ́nu fún mi bẹ́ẹ̀ yẹn.
Kí ló ṣe? Ẹ mi gbọ́. Láìdé ti kú. Láìdé ti kú. Mo gbé, mo gbé, mo gbé, mo gbé, ajé o, ajé o, ajé o, Láìdé pa mí. Láìdé pa mí o, Láìdé ti ṣe mí léṣe. Láìdé ti. Ìgbà wo ló ṣẹlẹ̀? Just now. Mo ló wà, ó ń dà.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, a máa need láti move wọn lọ sí mọ́ṣúárì nìyẹn. Pending the time tẹ́yìn ọmọ olókùn máa fi ready àti sin wọn. And ṣé mọ̀ pé ẹ máa need láti deposit fún yẹn. And owó kan wà nílẹ̀ tẹ́ máa fún wa tẹ́ ti san.
Káàdì àjọ ló ń bí ni.
Má ṣe jẹun, ó láwọn kan tó yẹ kí n fún wọn, but ikú mọ́mì náà ló jẹ́ kí n lè san. Tí bá nọ́ọ̀sì nǹkan mo lè san, ṣe ti gbọ́.
Doctor, ẹ ṣé gan, appreciate. Àti owó tó yẹ ká san ní mortuary àti àwọn outstanding bills ta ní bí tá ti san. A máa sọ gbogbo ẹ̀ sìn tá a bá ń lọ. Ẹ ṣé gan.
Ẹ sà, ẹ jọ̀ọ́ nítorí ẹ ṣáà kan bá wa take care wọn, ṣe ti gbọ́. Ẹ bá wa ṣe wọn dáadáa. Any amount ẹ bá ní ká san, a máa san.
Ah, ẹ má worry nípa ẹ̀.
We pay for everything. Ẹ sọ ẹnìkan máa ṣe ẹ gbọ́.
Okay, no problem. Ẹ ṣeun gan. Ọlọ́run á jẹ́ kí ọjọ́ jìnnà síra wọn. Ẹ ṣeun, God bless you.
Yeah, I appreciate.
Thank you. God bless you.
Dẹ́ndé, ara tèmi máa ń sọ ló délẹ̀ yìí. Mọ́ṣáláṣí wo ló ṣètò kalẹ̀ ń sìn láti ṣe ètò ìsìnkú ìyàwó ẹ̀?
Ẹ̀gbọ́n mi, ẹ̀yin náà ni màá fa gbogbo ẹ̀ lé lọ́wọ́. Ṣóyè yín? Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé mi ò jọ́sìn bí kankan?
Ah, ẹ̀gbọ́n mi, ẹ ṣe ń sọ̀rọ̀ báyìí, ṣáwọn làláàfáà tó fẹ́ jókòó ńjọ́ yẹn ni?
Àbí o, torí ìdílé mùsùlùmí gidi láti bí ẹ. O ò ṣe mùsùlùmí, o ò ṣẹ̀sìn Kírísítẹ́nì, àtúmọ̀ ẹ̀mẹ́lẹ́sìn ìbílẹ̀, kí la ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀ sí báyìí?
Ẹ̀yin ẹ wò, ẹ bá mi yanjú eléyìí tó wà nílẹ̀ yìí náà. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká palẹ̀ eléyìí mọ́. Nígbà tá a bá yanjú ẹ̀, èmi náà ronú sọ̀rọ̀ ara mi, màá wà kàn ṣe nínú mẹ́tẹ̀ẹ̀ta.
Ṣé ń gbọ́?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe, ẹ má bà mí nínú jẹ́ ju báyìí lọ.
Ṣé ń gbọ́ ohun tó ń sọ? Ṣé èèyàn máa ń dájọ́ sígbà tí èèyàn máa ṣẹ̀sìn ni? Èèyàn yìí dájọ́ sí i. Kò sẹ́ni tó mọ̀gbà tọ́lọ́jọ́ lè dé. Tìyàwó ẹ̀ ló délẹ̀. Ju gbogbo ẹ lọ. Èmi á sọ fún àwọn mọ́ṣáláṣí ọ̀dọ̀ wa. Mo dẹ̀ mọ̀ pé wọ́n á gbọ́ sí mi lẹ́nu. À sì yanjú ilé ìkú ń bẹ̀ náà.
Yes, ṣé kò sí?
Ẹ pẹ̀lẹ́ sà.
Mi ò ṣubú. N tí mo bá bí ẹni kó dá mi lóhùn, mo ní ṣé kò sí.
Ẹ nípa ti ìsìnkú mọ́mì mi, mo ní kí wá béèrè lọ́wọ́ yín pé báwo la máa ṣe ṣe.
Ìsìnkú mọ́mì ẹ̀?
Yes.
Mo ń ṣàgbà pé orí ẹ̀ ò pé. Ò ní làákàyè. Ò ní làákàyè kankan bí ti ń wọ̀n mọ́. Ṣé má lò kàwé? Ẹ ṣe bó lọ sílùú òyìnbó rádaràda kan? Gbọ́nà nínú ilé bàbá ẹ̀ lọ́hùn, wọn ò kọ́ ẹ ní àṣà àti ìṣe Yorùbá ni. Ẹ all right. Sori, I've told you many times pé mi ò fẹ́ rí ẹnu lé.
Ṣé wọ́n mọ̀ pé ilé obìnrin, ibi tí obìnrin bá ń gbé pẹ̀lú ọkọ ẹ̀ tó bá kú síbẹ̀, ibẹ̀ yẹn náà máa sin sí? O ò gbọ́ rí nù tán. All right, let me tell you, let me put it to you. Sórí àṣẹ láti sin ìyàwó mi, ọwọ́ mi ló wà. Bí mo ṣe máa sin, èmi ni mo láṣẹ lọ́wọ́. O gbọ́, mi ò fẹ́ rí ẹ ní rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ yìí. Gbogbo àgbègbè mi ò fẹ́ rí ẹ, mi ò dẹ̀ fẹ́ rí ẹ lọ́gbà mi mọ́. Àwọn ọmọ mi ò ní ọba kan. I'm the one. I'm warning you very seriously. Ní ọjọ́ pé wọ́n bá ń ṣe àdúrà òkú yẹn, mi ò fẹ́ rí ẹ ń bẹ̀.
Point of correction, ẹ má gbàgbé pé ẹni tá à ń sọ̀rọ̀ wọn, ìmọ̀ mi ni wọn o, èmi dẹ̀ ní àkọ́bí wọn. Ṣé ìwà rò pé gbogbo wà tẹ́ ń wú ìyàtọ̀rọ̀ tẹ́ ń sọ̀rọ̀ yìí ipò lè mú ìyọnu dání? Ṣé èrò bẹ́ẹ̀?
You are foolish. Adeni Abikina ti pè é. You are stupid. Ṣé mi ò tí a sọ fún ẹ pé kó má tiẹ̀ wá nú agbolé mọ́? Ṣé mi ò sọ fún pé kó má wá sádùúgbò mọ́, kó má wá sínú ilé mi, àbí nílé bàbá ẹ kò sọ́gbà ń bẹ ni? Ṣọ́gbà ibi ló ń fẹjú mọ́ ẹ ni? Now take your leave. Take your leave. Jáde, jáde, jáde. Abẹ́ máa gbọ́ wèrè. Idiot. Mo fẹ́ wá sí kún màmá yìí.
Ìyá Láìdé, ẹkún yìí ó ti tó o. Lóòótọ́ a lè ní kó má rò ó, ṣùgbọ́n ẹ̀rù ní ń bà á. Ẹkún yìí ò dáa o, sùúrù ló gbà o.
Pàápàá jùlọ tí rònú bá pọ̀ lápọ̀jù kò dáa.
Kí ni ó dá? Kí ni ó dá? Gbogbo tẹ́kù bá fẹ́ ṣe lára mi, ẹ jẹ́ kó ṣe é. Ah, Ọlọ́run ò ṣe dáadáa, ò ṣe dáadáa. Ó dẹ̀ wo ṣoṣoṣo, jẹ́ kọ́pọ́ bàtọ̀ fọ́ sẹ́nu ọ̀nà mi. Ṣó dá Ọlọ́run? Ah, má ṣe ó. Ah, Ọlọ́run
Káyọ̀dé, lẹ́ ẹkú ẹ̀yìn
Ẹ ǹlẹ́, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, Ọlọ́run dúró tì yín o.
Ọlọ́run àwọn yín lójú o.
Ah, orí mi báyọ̀ pọ̀ mi kò burú.
Káyọ̀dé, ẹ̀kọ́ àṣẹ̀yìndè ya yín o. Ẹ dàgbà o, ẹ nira burú mọ́ o. Ṣé ẹ rí gbogbo tí ìyá yín ò dúró ṣe láyé, ẹ ṣe tó jù bẹ́ẹ̀ lọ o.
Ẹ ṣé gan sir. Ẹ pẹ̀lẹ́ grandma. Ọlọ́run ní jẹ́ ká rí àtẹ̀yìnkù mọ́. Gbogbo nǹkan tí wọ́n lè ṣe nígbà tó wà láyé fún yín, lágbára tí Ọlọ́run, àwa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Káyọ̀dé, ta ló
Grandma, ẹ rántí bọ̀dá mi níyì mọ́ ni.
ní ìwò?
Adéníyì Gbadéwọlé, èmi ni àkọ́bí òkú.
Ní bàbọ̀ bàbọ̀. Ah, Adéníyì, ah, Ọláìdé ò ṣe dá. Ó ṣe wá jẹ́ irú ọjọ́ èyí. Ah, Adéníyì. Ah.
Ẹ má bínú sà. Bí wọ́n ṣe fẹ́ sin òkú màmá wa ní àbáwá, àwa gbọ́ mọ̀ sí pé wọ́n fẹ́ sin wọ́n sí ilé bàbá ọkọ wọn.
Àwa náà gbọ́ bẹ́ẹ̀.
Ẹ wo, kò lè ṣeé ṣe o, kò lè ṣeé ṣe o, kò possible rárá. Nítorí pé níjú ayé mọ́mì mi báyìí, ọkọ wọn ò fẹ́ rí mi rárá. Ó kọ hate me for no reason. Tí nǹkan bá ṣẹlẹ̀, tó bá ní pé kí n lọ gbàdúrà níbi tó sin màmá mi sí, báwo mo fẹ́ wọnú compound bẹ́ẹ̀ yẹn? Ẹ wò, kò lè ṣeé ṣe o.
Òótọ́ ni ẹ sà ṣẹ́ rí daddy wọn ò like bọ̀dá mi ní rárá o. Wọ́n tẹ́ tí wọ́n bàjẹ́ mí mọ nǹkan tó ṣe fún wọn. Bóyá wọ́n pa wọn lọ́mọ ní I don't know. Wọ́n lè pa wọn bó ṣe wà.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ. Àmọ́ ìwọ Káyọ̀dé, ṣé ìwọ náà ò tún gbà kan tún sì yẹ sílé bàbá ẹ̀ ni?
Ẹ sà, mi ò gbà o.
Ẹ má bínú sá o, ṣe rí ó dàbí pé àkókò tó láti la nǹkan kan yé yín. Ṣe rí sà, ṣe rí ẹ̀gbọ́n mi ní ìtòwá yìí tọ́wọ́n bí àtẹ̀mí, bàbá kan náà ló bí àwa. Akínọlá àtàbúrò wa obìnrin, bàbá kan náà ló bá wọn náà, ìyá ló dá gbogbo wa pọ̀.
Ń gbọ́ dé ní.
Exactly. Bó ṣe rí gẹ́lẹ́ lẹ ti gbọ́ yẹn, bàbá kan náà ló bí àwa méjèèjì.
Mi ì lè parọ́. Ẹ tí mo jẹ́ ṣe wá tètè sólè fún yín ni pé tó bá dásìkò yẹn tó di pé nǹkan lọ ń di gbọ́n mi sí omi ò tó, ẹ̀gbọ́n mi ní side tí wọ́n ní máa wà ó, kẹ́ má lọ máa rò pé àbọ̀bọ̀ ìṣe wá ń wà bí ọmọ àlè báyìí, ó jẹ́ kó wà ní side bàbá kan tí ò ń ṣe bàbá tiẹ̀, bàbá tèmi gangan àti òun bàbá kan náà ni wàá ṣe ti gbọ́ sà.
Àti gbọ́n tẹ́ wí, àmọ́ ẹ máa ṣe sùúrù fáwa náà, torí àwa tá a jẹ́ mọ̀lẹ́bí ìyá yín, a máa lọ foríkorí, a máa jíròrò lórí àwọn nǹkan tẹ́ ẹ sọ yìí. Ibi tá a bá dẹ̀ forí ẹ̀ tì sí, à jẹ́ kẹ́ ẹ gbọ́.
Ẹ sà, ibi tẹ́ máa yanjú ẹ̀ sí ni pé neutral ground la máa gbé wọn lọ, so that tá a bá ṣe wọ́n sí neutral ground, àwọn side A wọ́n á lè wà bẹ́ẹ̀, àwa náà lè wà bẹ́ẹ̀. But tó bá lọ wà ní compound bíi tiwọn.
Nǹkan tó ta fẹ́ gangan nìyẹn, ká gbé wọn ká lọ sí wọn sí cemetery, so that anybody tó bá ti tàn mọ́ wọn bí ẹ̀yin náà, anybody lè lọ síbẹ̀ kó lọ gbàdúrà bí tó bá kó lọ ṣèkan tó bá wù wọ́n.
Bàbá Adéníyì, ò ṣe ó ṣe òkú ọ̀rọ̀ mi o. Òkú tọ́jú mi, òkú àìbínú, òkú àfọmọnìyàn ṣe. Ṣé mo dúpẹ́. Olúwa wà pẹ̀lú ẹ, Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ.
Ẹ mọ́mì, Ọlọ́run ló ní gbogbo ọpẹ́ lọ́dọ̀. Ẹ̀yin lèmi kàn máa rọ̀ yìí pé kí ẹ má ronú, ẹ ní ṣàìrò, ṣùgbọ́n ẹ má rò jù kó má bàa tún fa nǹkan mẹ́sìn lára. Ẹ wò ó mọ́mì, gbogbo tí Ọlọ́run bá tó bá dà síyàn lágbádá láyé, kéèyàn yọ ọgbà kọtí kó máa yán ni, Kó má bàa jóná mọ́ wa lọ́wọ́.
Àbí?
Òun burúkú ni kọ́mọ kó tójú ẹ̀ bí ẹ̀rọ nù. Abẹ́mọ̀ àbí kí lẹ́ni mo wí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin wà pẹ̀lú wọn lóòrèkóòrè, ẹ máa tù wọ́n ni.
Kò sí ní tá a lè ṣe sí i, tí mo sì ń rán mọ́nu fún wọn látijọ́ yìí náà nìyẹn.
Ṣé mo dúpẹ́.
Yes, ma'am.
Ìwọ náà dàgbà. Káyọ̀dé àti Adéníyì wọ́n wá bí.
Okay, ma.
Má ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Òkú àìbínú, òkú gbàgbé, òkú àtàrà ẹni sí lọ́hùn.
Ẹ ṣé ma.
Ah, èèyàn ni ẹ́.
Mo ti sọ fún yín tẹ́lẹ̀. Mo ní ṣe rí gbogbo ìgbésẹ̀ tẹ́dá bá máa gbé láyé, èèyàn máa gbé o, tí ẹ̀dá kan ò lè correct, Ọlọ́run bá nìkan ni. Gbogbo nǹkan ibikíbi tó nǹkan lè yà sí ẹ̀, àkọọ́lẹ̀ Ọlọ́run bá ò lè tà sí. Bọ́lọ́run ṣe design movement èmi àti ẹ̀ nílé ayé bẹ́ẹ̀ láàrin yìí o. Kò sẹ́ni tó mọ̀ lánàá wa. Mọ́mì, ẹ ṣe sùúrù, Ọlọ́run bá ò ní jẹ́ kẹ́ rú rẹ̀ mọ́. Àwọn ọmọ tó fi sílẹ̀ yìí, tẹ́ ẹ bá ti ń rí wọn, ọmọ yín lẹ̀ ń rí, ọmọ yín lẹ̀ ń rí. Àdúrà lẹ́kàn máa gbà fún wọn pé kọ́lọ́run kó wọn kó dá wọn sí fún yín, lọ́bùrú má ṣẹlẹ̀ sẹ́ni kankan.
Ẹ bá a dé nìyí, ọ̀rọ̀ kan wà tá a fẹ́ sọ, ọ̀rọ̀ náà sì ṣe pàtàkì gan. Tá a gbọ́dọ̀ tẹ̀ sọ.
Ṣé nísìnyí àbí later?
Bóyá tó bá ti yá kì í pẹ́.
Mọ́mì, màá padà rán Délé ìsìn gbogbo ẹ̀ bá ṣe máa jẹ́, àmọ́ màmá rí ẹ jẹ́ ká sáré rà. Ẹ ṣe máa
ṣe.
Kò bá mi kílé o.
Màá jíṣẹ́. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan kan dájú pé olóògbé tá à ń sọ̀rọ̀ nípa yìí, ìyá àwọn ọmọ mi ló jẹ́, kì í ṣe ìyá tèmi. Tó bá ṣe pé màmá mi ló kú, ó ṣeé ṣe kí n reverse decision mi lórí ọ̀rọ̀ tẹ́ bá wà yìí. Ṣùgbọ́n àwọn ọmọ yìí ní ìyá wọn kú, ìwọ̀n tán bá dẹ̀ fẹ́ ni mo láti bá wọn fẹ́ o. Ibikíbi tí wọ́n bá lọ mú láti bá wọn lọ. Mo rò pọ́rọ̀ mi yé yín.
Àmọ́ ṣé ká ní àbí ohun tí ẹ̀ ń sọ fún wa ní ìsín ni pé ohun táwọn ọmọ wọn bá ti fẹ́ náà lẹ bá wọn fẹ́?
Mọ́ ń ṣe Allah bí kò dẹ̀ láì.
Ọ̀rọ̀ ti parí.
Ẹ ṣé gan.
Ọlọ́run ó dúró tì yín.
Àmín, àmín, àmín. Ọlọ́run wà pẹ̀lẹ́ náà. Ọlọ́run àforíjì òkú ọ̀run. Ẹ ṣé sà.
Tá a bá dẹ̀ ní purọ́ o, ọ̀gbẹ́ni yìí nìkan ló mọ́ tí wá ń gbà tí ìyàwó ẹ̀ bímọ o. Kẹ́gbọ́n mi gbọ́tí lọ́wọ́ ẹ̀ o.
Mo rántí, mo rántí, mo rántí, mo rántí o.
Rárá, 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 rárá o, ṣé ń gbọ́ mi? Inú ọgbà ilé bàbá mi ó ní ìyàwó mi máa sùn.
Ẹ wo sà, ibi tá à ń lọ gan-an ládé yẹn. Tí ẹ bá gbàgbé pé ìdí igi méjì ni olóògbé ní.
Kí ni ìtumọ̀ yẹn? Ìdí igi méjì ọba o. Ẹ gbọ́n náà, ilé bàbá wọn ó gbé ìyàwó mi ló kọ̀ wọ́n lẹ́tọ̀ọ́ wá fẹ́ mi. Ẹ wo bí o, ibi tí wọ́n máa sin ìyàwó mi sí ó ní mo sọ yẹn, ọgbà ilé bàbá mi ni.
Bàbá Káyọ̀dé, ṣe rí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀, àfi ká ní sùúrù dáadáa o, nítorí wípé ìdí pàtàkì nìyẹn tí gbogbo ẹbí fi sọ wípé ká ṣì ní sùúrù fún ètò ìsìnkú títí tí a fi yanjú gbogbo yánpọnyánrin tó wà nílẹ̀ yìí, nítorí wípé àwọn apá kejì ọmọ olóògbé wọn ò fara mọ́ wípé kí ìyá àwọn sùn nílé bàbá yín o.
Àwọn wo ni ọmọ olóògbé apá kejì? No, ẹ sọ fún mi, àwọn wo ni ọmọ olóògbé apá kejì? Ilé bàbá wọn dùn níyà wọn padà wá sílé tèmi ni. Ẹ ṣe fẹ́ gbọ́, inú ilé bàbá mi ibẹ̀ náà máa sin sí. Ẹ jẹ́ kí n sọ fún yín o, àwọn ọmọ tèmi ò lọ́ba kan o, wọn ò ní ọba kan bí tí wọn mọ. Mi ò bá yín lọ́rọ̀, mi ò bá yín ní ọ̀rọ̀ kankan.
Òkú kò rẹ̀yàn fílẹ̀ fún òkúròrò kíkọ́ níyànjọ́ ipò àmàdìndì àbẹ̀jẹ́ ní òkúròrò bó bá dídí yóò máa yá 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 ní. Àṣàyè yẹyẹ.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Pẹ̀lẹ́ láyé gbà torí náà ṣayé.
Assalamu alaikum wa rahmatullahi. Assalamu alaikum wa rahmatullahi.
Ayé ò gbà kólé-kólé, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà torí náà ṣayé jẹ́jẹ́. What goes up surely come down. Be careful, ayé ń lọ sópin. Òkúròrò kọ́yọ̀jọ́.
Hello. Ok, wọ́n ti kírun sóko lára tán. Ok. Ẹ̀ boys, ó ti yá. Ẹ̀ boys.
Àdéhùn rẹ̀ ń kọ́ o, má gbàgbé àdéhùn o. Àdéhùn ó ṣe pàtàkì. Listen to me, Ayéfẹ́lẹ́.
Kí ló ń dún?
Ah, ọmọ yẹn ló ń pè mí. Hello. Ṣáwọn àfáà ti dé kálẹ̀ tètè máa bọ̀.
Ah, wàhálà ńlá kan máa ti ṣẹlẹ̀. Àwọn jàǹdùkú kan ti wá gbé òkú o. Wọ́n dàbí pé Déníyì àkọ́bí wọn mọ̀ pa ẹ̀ o.
Jọ ó dàn fún mi ná, jọ ó dàn fún mi ná. Wàhálà ti ṣẹlẹ̀ o. Wọ́n ní àwọn kan ti wá jókòó gbé Déníyì ọmọ òkú, ó dẹ̀ mọ̀ ń pa ẹ̀.
Wọ́n wá jókòó gbé Déníyì dẹ̀ mọ̀ ń pa ẹ̀.
Ọmọ ń pa ẹ̀.
Hello. Hello. Bẹ́ẹ̀ ni, ẹ Dẹ̀yìndé ló ń sọ̀rọ̀, Dẹ̀yìndé ọkọ òkú gangan. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀? Ẹ níbo ló gbé gbà? Déníyì, ó dà, ó dà, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ ṣé, ẹ ṣé, àmì, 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 ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀gbọ́n mi, bí ṣe ń dìjà rè o. Ẹ̀gbọ́n mi, bó ṣe máa ń dìjà rè o. Ṣé rí títí àwọn máa lè ń pa nísìn?
Á tiẹ̀ dìjà.
Ẹni tó bá ní kí la máa ṣe, a máa ń ṣe hàn. Èyí tó ń ra wọlé, wọ́n dáràn. Fire for fire, fire for fire for fire. Tí mi ò ní gbà, mi ò ní gbà.
Bẹ́ẹ̀ ni, èmi náà fara mọ́.
Ẹ lọ Olú, níbo lẹ wà?
Lẹ́ni.
Ọ̀pá kan làwùsá fi ń dàgbà màlúù.
Bẹ́ẹ̀ni. Wọ́n lè lọ. Wàá fẹ́ kú sẹ́ níbí. Ẹ wá kọjá mi, bóyá yàrá ìyá yín ló lókun, ẹ máa bọ̀.
Jẹ́ kó máa bọ̀.
Ẹ máa bọ̀.
Tí mo lẹ̀ yín kàn, gbà yín wá ń kọ́.
Kí ló ṣẹlẹ̀ tó fi dúró?
Èwo làwọn eléyìí? Wọ́n máa kó gidi náà màá ní.
Ẹni wo gbé wọn fẹ́ ṣe Christmas lọ́jọ́ iléyá ni ṣá.
Àwọn làwọn eléyìí.
Hey boys, get down.
Ẹ ṣe wo bí àwọn ẹ̀yìn náà. Ẹ ṣe wo bí àwọn ẹ̀yìn náà. Ẹ jẹ́ wọ̀ ní.
CSO, kí ló ṣẹlẹ̀? Ẹ lé wọn. Ẹ lé wọn.
Ẹ yí àdáwó. Àlùtà, òyà kó o báríkẹ́dì ẹ̀kọ́ lọ́nà, ẹ̀kọ́ kúrò.
Ẹ ṣe dúró kẹ́ kú.
Pẹ̀lẹ́, ó kú ọ̀rọ̀. Pẹ̀lẹ́. Ànírà burú mọ́ o. Hello. Ẹ ti rí gbé. Ó dà, ó dà, ó dà, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Wọ́n ní wọ́n ti rí òkú gbé. Wọ́n ti ń bọ̀, wọ́n ti ń bọ̀ báyìí báyìí báyìí. Wọ́n ní ká máa gbẹ́lẹ̀ pò.
Wọ́n á gbà, wọ́n á gbà. Gbogbo ọ̀nà tí n bá mọ̀ ni màá lò. Màá rí i pé mo sìn wọ́n dé bèbè wọn báyìí, bèbè wọn báyìí màá sìn wọ́n dé.
Ayé ìmọ̀ àti ẹ̀jẹ̀ wa bàjẹ́ o. Káwọn ọmọ wọ̀nyí kọ́ máa fi òkú ìyá wọn ráre, kọ́ máa fòkú yìí tàràkà.
Èyí tó tiẹ̀ tún wá jọ mí lójú jù ń bẹ̀, òun ni ti Káyọ̀dé tí ò fẹ́ kí wọ́n sin ìyá ẹ̀ sínú ilé bàbá bàbá ẹ̀.
Làbákẹ́.
Ẹ̀gbọ́n mi.
Ó dẹ̀ dá ẹ lójú wípé o fi ojú ẹ méjèèjì kòrókòró rí Káyọ̀dé mẹ́ẹ̀?
Ojú mi méjèèjì báyìí mo fi rí wọn kòrókòró, ẹnìkan kò sọ fún mi tó tiẹ̀ tún fò sókè báyìí, tó ń fò sókè báyìí, mò ń wò báyìí.
Wọ́n ní Káyọ̀dé ń fò sókè lẹ́yìn òkú màmá ẹ̀. Ó ń fò, ó ń fò gan, àbí gidi tó ń fò, akáwọ́ sókè báyìí á máa fò. Mo ti gbọ́, olórí burúkú ọmọ. Ayé àgbàlagbà ti sọ̀rọ̀ tán. Ẹ ti ní tílé bá ń tòrò ọmọ adé ibẹ̀ ni ò tí ì dàgbà. Ó ń bẹ́ sókè, ó káwọ́ sókè lẹ́yìn òkú. Ọmọ àlè.
Ah, bàbá o, ẹ bá wa dúpẹ́ fọlọ́run. Ihun tá a bá ń bẹ̀ yẹn lé ní ó kọjá nǹkan tá a rò ó. Ẹ sà, tẹ bá rẹ́rù táwọn guys yẹn kó wá síbẹ̀ yẹn lé ní, wàhálà, ó kọjá nǹkan tá a rò. Ọlọ́run ni ò pa wá o. Tẹ bá rí ẹ̀yin gan ajá.
Gbẹnu sọ̀hún, gbẹnu sọ̀hún, gbẹnu dákẹ́jọ́.
Sọ̀rọ̀ ó dẹ̀ ń wò mí.
Bàbá, ọwọ́ táwọn ipò yẹn gbé, àfi bí ìgbà tán fẹ́ pààyàn ni.
Àbórí yín dàrú. Ẹ̀yin kọ́, ẹ̀yin ò lè pààyàn. Owó kí ni mo fún yín? Ṣé owó fàájì ni mo fún yín ni? Àbẹ́ ẹ̀kọ́ lẹ sọ fún yín pé ẹrú tó máa kú àtẹrú tí ò ní kú, pé gbogbo wọn lẹ ní lọ́wọ́ tẹ máa kó lọ bẹ̀. Kí ló tẹ wá kó wọn lọ síbẹ̀? Ṣé mo fún yín lọ́wọ́ tí mo ní kẹ́ lọ́ fi máa ṣe fàájì ń bẹ̀ ni?
Bàbá, bíi ti báyẹn kọ́ ṣe bí lórí kan sìnkú wọn ní sìnkú òun lè rán wa lọ fún. Àwọn ò mọ̀ ẹ́ pọ́n máa kẹ́rù dání wa. Ihun tó ń kó wá, bàbá, ẹ̀ ní dúró.
Ká ní nǹkan tẹ́ ti wá sọ fún wa pé nǹkan tó máa le tó bẹ́ẹ̀ á ti mọ́ báyìí.
Ẹ kúrò wájú mi, ẹ kúrò wájú mi, ẹ̀yin ọ̀dẹ̀ olórí kíkú yìí, ẹ kúrò wájú mi jọ.
A gbìyànjú tágbára wa ká o.
Àmórí ẹ̀ dàrú ni. Abẹ́ ń gbọ́, ẹ̀yin ò lè pààyàn ni. Idiot. Wọ́n dàbí ọ̀dọ́ ọ̀gàlà. Ah, àwọn ọmọ láìdé ń forí ọkà ọmú. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, the battle line is drawn.
Adéníyì, kárí òkú akin ọmọ. Káyọ̀dé, bọ́mọ ọkọ ṣe ń ṣe gan-an lẹ ṣe ṣe. Ẹ jẹ́wọ́ fún mi pé gidi ọmọ nìyí. Ah, ẹ jọ mí lójú púpọ̀.
Ah, Daddy, kò yẹ kó yà yín lẹ́nu. Ẹ ti understand, nǹkan tó yẹ ká ṣe gangan la ṣe yẹn. Ọkọ mọ́mí ò like mi rárá lójú ayé màmá mi. Báwo lọ ṣe fẹ́ like mi tí mọ́mí bá ti kú? Nítorí ẹ̀ mo fi tákùn wọn pé kò ṣeé ṣe, a lè jẹ́ kó sin òkú mọ́mí, kò possible. Tí bá ní nǹkan láti ṣe nǹkan bí ṣe sọ fún yín lọ́jọ́ sí, ṣé ó máa jẹ́ kí n wọbẹ̀? Mo dẹ̀ wá aṣọ ẹ̀ pé wọn like Káyọ̀dé gan láti ìgbà tó ti wá sọ́dọ̀ wa.
No, kí n tó wá sọ́dọ̀ yín, ilé wọn gan wọn like mi bẹ́ẹ̀. Ìgbà tẹ́mi náà dẹ̀ ti mọ̀ pé wọ́n ṣe bàbá mi báyìí, àwọn ọmọ táwọn náà bí, mò ń kọra mọ́ wọn bí. Tí ó bá sí tó ẹ̀ṣẹ̀ wa lọ, tó ẹ̀ṣẹ̀ explain fún mi pé kí n má ṣe mọ́.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ, òótọ́ ọ̀rọ̀ ni. Káyọ̀dé, ẹ gbìyànjú. Ẹ ilé ìtẹ́ ṣe yìí, nǹkan yóò ní bàjẹ́ lójú yín, kò ní bàjẹ́ lẹ́yìn yín.
Àmín sà, àmín sà. Ẹ daddy, kò sí problem, àwọn fẹ́ máa lọ lẹ́yìn sìn ẹ́, àwọn yọjú sí yín ní weekend. Ẹ gbọ́, ẹ bá kí mummy tó bá dé.
Ẹ má bínú o, wọn kì í síyàn ní o.
Ẹ má worry, ẹ má worry, ayọ̀ǹda.
Àwọn ọmọ yẹn, mo fẹ́ kí ìyà jẹ wọ́n àtàwọn tó ń tì wọ́n láyà.
Mr. Dehinde, I must be honest with you. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àfọwọ́fà yín ni o.
Ìtumọ̀?
Àwọn ọmọ yín tí ìyàwó yín ti bí síbì kan tẹ́lẹ̀, tó bá jẹ́ pé ẹ ti dà wọ́n pọ̀ mọ́mọ́tọ́ ni, all this will not happen.
That is not possible. Barrister, kò lè ṣẹlẹ̀. Why should I? Kí ni mo fẹ́ ṣe yẹn fún? Kí ni mo ṣe fẹ́ dà ọ́ pọ̀ tọ́mọ? Kí ni mo fẹ́ dà ọ́ pọ̀ fún? Fún kí ni? Wọn ní bàbá tí wọ́n ní. Kí wọ́n lọ sílé bàbá wọn, kán lọ bá bàbá wọn. Àwọn ọmọ tèmi náà, kán fi wọ́n lẹ̀ pẹ̀lú mi, kán ṣayé wọn pẹ̀lú bàbá wọn. Abeg, barrister, open a case against them pé wọ́n gbé mi ní òkú ìyàwó, wọ́n jí òkú ìyàwó mi gbé, which is against the law.
Mr. Dehinde, to open a case is no problem. But if we open a case, we cannot succeed.
Why? Why do you have to preempt the judge? Ìwọ ló máa dájọ́ ni.
Very good. Mr. Dehinde, I must be frank with you. Mr. Dehinde, ìyàwó tá à ń sọ yìí, ẹ fẹ́ legally.
Kí ni ìtumọ̀ yẹn? Kí ló ń jẹ́ mi ò legally married? Èèyàn ń gbénu ilé mi, ó ń jẹun mi, ó bímọ fún mi, ó gbélé títí títí tí tó fi kú síbẹ̀. Formality ní gbogbo yẹn, formality ní, formality níjọ.
Òfin ò rí bẹ́ẹ̀.
Òfin ò rí bẹ́ẹ̀, Mr. Dehinde. From my findings, a rí wípé the other man ó fẹ́ legally according to the marriage law, even ó san dowry. Òun gan ló yẹ kó ti sue ìyàwó ẹ̀ for bigamy according to the law. And tó bá jẹ́ pé ó sue woman yẹn for bigamy, it will affect you. Bóyá man yẹn, bóyá ó kàn ń wò ó ń gbà yẹn wípé you are just doing house mistress and father house or whatever. That's why, because I must be frank to you.
Moreover, ó ṣe o kò ṣe o, ohun tí mo fẹ́ ni wípé open a case, open a case, máa win o, máa lose o, open a case.
Mr. Dehinde, kí là ń gbé case dìde fún? A case that we cannot succeed. Àwọn ọmọ yìí gan wọn ò gbókùú yìí lọ sí ilé bàbá wọn lọ sìn. Wọ́n gbé lọ sí cemetery, wọ́n lọ sí cemetery is a public place. The place is accessible to you and the other people as well. Ṣé ẹ fẹ́ gbódodo ọ̀rọ̀? According to the constitution, there is no illegitimate children. Gbogbo wọn àti tí wọ́n bí fún yín àti àwọn tọ̀hún, gbogbo wọn, they are all legitimate children. Wọ́n dẹ̀ ní access sí màmá wọn.
Okay. Kò sí illegitimate children. Okay. Gbogbo ẹ̀ yé mi. So the position of law ni wípé mi ò lè succeed torí pé mi ò legally married to Láìdé. Àbí bẹ́ẹ̀ kọ́? Mo ti gbọ́. Mo ti gbọ́, kò sí wàhálà. Tágbára òfin ò bá ká, agbára Yorùbá ká. Mi ì fẹ́ fi kíní sí ọwọ́ mi tẹ́lẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá ní kí n fi síbẹ̀, àkílódé kí ló ṣe mí? Ìbọn ọmọ Yorùbá ni mí. Kò sí wàhálà.
Mr. Dehinde, as your lawyer, I will advise you not to take law into your hand.
Mo ti gbọ́. Gbọ̀dẹ̀ bí mo la ọwọ́ mi ẹ̀ lè bá bẹ̀.
Ẹ ṣé, ẹni kẹ wá kí mi.
Bẹ́ẹ̀ ni mummy, mo sọ fún àwọn ọmọ yìí ní àná pé tí n bá ti ń jáde lẹ́nu, màá dọ́dọ̀ yín pé kíkan yọjú sí kí n sí ẹ lọ. Lọ́ba ní ó tiẹ̀ dà bẹ́ẹ̀. Àmì àtàwọn ọjọ́ máa débi ní kó ṣe wà wọn náà káwọn náà yọjú sí yín. Ó dà kó burú, kárìn ká pọ̀. Iye ló máa ń yẹ̀yàn.
Bàbá Adéníyì, ẹ ṣé. Ẹ kú àbẹ̀wò mi. Ojú ò ní tì yín. Àjọ ríra wa pẹ́. Ó mà ṣe o. Ọlọ́run, mo kan sára sí ẹ. Ọ̀rọ̀ ẹ ló jẹ́ kí n gbà wípé ẹ̀dá ò mọ orí ọlọ́lá. Ah, Bàbá Adéníyì, àfi kò foríjì mi. Mo ṣẹ̀ ẹ́. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ pọ̀. Èmi gan kàn kó tìjú kúrò ni. Dáríjì mi.
Mummy, ẹ wò, ẹ ṣẹ̀ mí o. Ẹ ṣẹ̀ mí bí tí n kò mọ̀. Bí Ọlọ́run bá ṣe design movement ẹ̀dá ló ṣe máa rìn. Ṣé báwọn ọmọ yín ló wà nílẹ̀ yìí? Ohun tọ́lọ́run sọ pé ó máa wáyé láàárín èmi àti Láìdé làwọn méjèèjì yìí. A lè fowó rà wọ́n. Níwọ̀n bá àgbà tó kù tẹ́ máa lò nílé ayé yín, ẹ̀ tún ojú yín ò tún ní rí bímọ. Ẹ ní fi ọwọ́ yín gbọ́mọ sí lágbára Ọlọ́run ọba. Ẹ wo gbogbo tọ́lọ́run bá ti kọ báyìí, Ọlọ́run ti kọ ni, kò sí ní tá lè ṣe sí. Kò sí ní tá lè ṣe sí. Ẹ ṣẹ̀ mí o. Tẹ́ bá wá ṣẹ̀ mí, èmi yọ̀ǹda, mo foríjì. Mo dẹ̀ mọ̀ pé mo dáríjì yín, Ọlọ́run bá ti dáríjì yín.
O ṣé, ohun tí mo fẹ́ gbọ́ nìyẹn, o ṣé, o ṣé.
Yà ẹ gbé owó wọ̀ yẹn fún mi.
Grandma, ẹ gbà.
Ẹ gbà.
Ẹ gbà lọ́wọ́. Ẹ gbà. Kì í ṣe èmi mo fún àwọn ọmọ yín lọ fún yín o. Àwọn ọmọ yín lọ fún yín o.
Owó tó pọ̀ ló wà nínú ẹ̀, ₦1 million ló wà ńbẹ̀.
Ẹ kí mo fẹ́ fi ṣe?
Ah, mummy, kò pọ̀jù. Ṣé rí, 2 million la kàn fẹ́ gbé wá. A kàn wò pé kẹ́ máa kàn gbé sílé náà ni. Ṣé ti gbọ́? Ẹ ṣáà kàn ṣe máa ná yẹn lọ, ṣé ti gbọ́?
Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, Ọlọ́run.
Grandma, ẹ jẹ́ àgbàgbé ọ̀rọ̀ owó yìí. Ọjọ́ ní ká gbé yín ká bá a ṣeré lọ́dọ̀ wa.
Ah, Adéníyì, ẹ ṣàjẹ́ rọra jókòó mi síbi tí mo wà yìí. Ẹ má wàá gbé mi, ẹ jókòó.
Wọn ò lè fi yín lẹ̀, àwọn ọmọ yín ní ká bá wọn ṣeré. Tó bá ṣe pé ìyá wọn wà láyé, anytime tó bá débẹ̀, tó bá sọ pé ó yá, ẹ máa tẹ̀lé náà ni. Àbí? Ẹ wọ́n ní ká bá wọn ṣeré. Mi ò tiẹ̀ wá mọ̀ ọ̀hún, mi rò bóyá ó ráyè débi láti sọ fún yín ìgbéyàwó ẹ̀ ń sin oṣù kan bọ̀ báyìí. So dandan ni pé kẹ́ ẹ wá.
Oṣù kan àbọ̀
Bẹ́ẹ̀ ni.
la máa ṣègbéyàwó Adéníyì. Ah, àṣírí ààbò.
Àmín, àmín.
Àríléwọ̀ wá róde já. Ah, Ọlọ́run ọba o. Ah, èmi rèé tó títóbi Ọlọ́run. Kò burú. Torí ọmọ kan wà lọ́dọ̀ mi bí tó ń tọ́jú mi. Ìyẹn ni mo àmọ́ tẹ bá ti ló yá ìgbà tẹ bá ti fẹ́
Màmá, níwọ̀n bá ìgbà tẹ́ bá wà nílé, ẹ jẹ́ kó wà níbí, ẹ̀yin á wá fara nà àwọn ọmọ tí ń lọ, ẹ jẹ́ ká ẹ̀ tí máa lọ.
Àbí?
Ó dà.
Ebi àsìkò òfin bẹ́ẹ̀ sí Fèmí.
Ah, ẹ ṣé, ẹ ṣé bàbá mi, ẹ ṣé ọkọ mi, ẹ
Ẹ ṣé gan, grandma.
Ẹ tọ́jú ẹ̀ dáadáa, ẹ má kí ọmọ tẹ ló wà lé.
ṣé, mo dúpẹ́. Ah, kò sẹ́ni tó máa gbé ọkọ mi. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Kò burú o. Ó dà. Ìgbà tó bá yá yín ẹ wá gbé mi o.
Padà.
Yes, ma.
Mo wà lé o.
Ó dàbọ̀, grandma.
Ó dàbọ̀ o. Adéníyì, Káyọ̀dé. Ah, èmi rèé láyé mi. Ọlọ́run, mo kan sára sí ẹ. Ò tó yìn. Ah, bàbá Adéníyì ṣàforíjì, ó ti dáríjì mí.
Màmá, mo dẹ̀ ń retí oníṣẹ́ yín títí tí mi ò rí. Ṣé ó dáa bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ́ ẹ dẹ̀ wò títí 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 tí wọ́n fi lọ gbókùú ìyàwó mi nílé bàbá mi tán lọ sin síbòmíì lẹ́yìn ọmọ méjì, lẹ́yìn tó ti gbélé mi pẹ́pẹ́pẹ́. Àwa wí tán ẹ nítorí ẹ̀ èmi ò fẹ́ Láìdé ní ṣùlọ́kà. Ṣé sìn ló yẹ ká ẹ ṣẹ̀ṣẹ̀ máa jẹ́ kí n mọ̀ pé mi ò fẹ́ ní ṣùlọ́kà? Ṣé sìn ni? Ẹ́ lẹ́yìn ọmọ tó bí fún mi. Ṣé nígbà tẹ́mi máa fẹ́ màmá, ṣé ẹ pè mí? Ṣé ẹ sọ pé Dẹ̀yìndé, ọmọbìnrin yìí o, òun láti fẹ́ ní ṣùlọ́kà ni? Kẹ́ ẹ wá wò. Ẹ wò nísìn, gbogbo nǹkan ti dojúrú. Ṣé ó dáa? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn?
Wò ó, bàbá Aláwùnmí, ẹlẹ́dẹ̀ẹ́ rí wípé mi ò lágbára tí mo lè sà lórí ohun tó ṣẹlẹ̀ ni. Bí n bá lágbára ni màá sà á. Jẹ́ ká gbà wípé bó ṣe wọ Ọlọ́run ló ṣe sọ̀rọ̀ yẹn.
Bó ṣe ń wọn Ọlọ́run ló ń ṣiṣẹ́ ẹ̀. Ṣé pẹ̀lú gbogbo ilé iṣẹ́ mi tó dojú bolẹ̀ tọ́pọ̀ yẹn náà, bó ṣe wọn Ọlọ́run ni?
Ah, wò ó, má ro àròkàn, má tún ro àròkàn débi yẹn rárá. Ọlọ́run tó ṣe yẹn á ṣèmíì fún ẹ lágbára Ọlọ́run.
Ọlọ́run á ṣe èyí tí ó dáa nígbà tí mi ò lágbẹ́kẹ̀lé kankan níbì kankan mọ́, lọ́lọ́run máa ṣe tó dáa. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, ẹ ṣé o. Òbúrò, mo ti gbà fọlọ́run torí ẹni tí ò bá gbà fọlọ́run á gba nǹkan míì, á gba nǹkan míì. Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín mà. Ah, èmi yéè, Láìdé, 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 Láìdé. Ó máa ṣe o, ó máa ṣe o, ìyá máa jẹ mí o, ìyá máa jẹ mí o, mo máa ríra mi o. Màmá.
Ó ti tó o, ṣe níwọ̀n.
Ah, ó máa ṣe o. Abẹ́rẹ́ pé ìrìn mi sí òhò ní ìhòòhò ní mo wà yìí, ẹ torí pé mo wọṣọ ìhòòhò ni mo wà. Mo dúpẹ́ o, àṣẹ o, mo ti gbọ́.
Ó ti tó. Bàbá mi,
Mo ti gbọ́, mo ti gbọ́, gbogbo tẹ́ sọ ti yé mi. Ibi tẹ́ sọ̀rọ̀ dé, èmi ti gbà, mo ti gbà fọlọ́run.
Ọlọ́run,
Àbẹ́ ìrójú Ọlọ́run, ìrójú, ẹ̀wòjú, ẹ̀wòjú Ọlọ́run,
Ọlọ́run ní ká fi gbogbo ẹ̀ fún Ọlọ́run ni, àfi ká gbà fọ́lọ́run, àfi ká gbà fọ́lọ́run.
ẹ̀wòjú Ọlọ́run. Ah! Yéè.
Ẹ wo, bàbá Mọ́wùnmí, bàbá Mọ́wùnmí.